Nigerians, ẹ káàárọ̀ gbogbo ọmọ Nàìjíríà rere. A ṣe fídíò ní last week, but a rí impact government, a rí impact wọn lórí wa. Ẹ wo, ẹ wo, ẹ̀yìn ọjọ́ 3 rèé lórí truck. Mo ti jí débi báyìí látàárọ̀. Ẹ wo inú truck. I've been short feeding since last 2 weeks now. I've been short feeding. So ẹ wo truck báyìí fún. It's quite unfortunate tí ẹ pé president mi orílẹ̀-èdè Nàìjíríà wọn ò rí anything ṣe sí ọ̀rọ̀ tó wà lẹ̀ àti governor state mi. Look at, I start having mortality on the floor. Look at the mortality. Look at everywhere that is scanty. Ẹ wo ẹ̀yìn ọjọ́ 4 rèé lórí truck, but my governor is not doing anything to us. But he can encourage a program like Big Brother Nigeria. Wọ́n ní kí n máa fi sweat mi, kí n máa fi vote fún ẹni tó ń jí láàárọ̀ lójoojúmọ́ nínú cage house, tó ń jẹ, tó ń mu conveniently láti dé ládé ₦85 million. But èmi wà ń bí pẹ̀lú ọmọ lọ́wọ́ láti wá sí farm, láti wá máa ṣiṣẹ́, láti lè ensure full security in my country, but I'm yet to get any help. Look at me. I'm doing this for over 10 years now without any assistance of the government, and you ask the youth to go into farming and you have no provisions for us in times of help. I watch a program last week, which is Agogo Ayọ̀. Fẹ́mi Ọ̀ṣun sọ yí pé àwọn ọ̀dọ́ wọn fẹ́ lọ into farming. Imagine, and I'm here with a lot of my friends into farming, and we are youth, we are youth. Wọ́n fi ìbínú wọ́n tẹ̀dìyẹ wọn ní last week. Look at the cages. A ní 2,000 capacity cage nílẹ̀. Kò sí nǹkan kan tá a fẹ́ kó sínú ẹ̀. Kò sí owó tí a fẹ́ fi ra ẹdìyẹ, kò sí owó tí a fẹ́ fi lóúnjẹ ẹdìyẹ àti ẹ̀rọ owó bẹ́ẹ̀dìyẹ débi tá a fẹ́ rówó bọ́ ara wa, lóbi tá a fẹ́ rí owó bọ́ àwọn ọmọ wa. Ẹ wo mortality nílẹ̀, ẹ wo mortality nílẹ̀, ẹ wo mortality nílẹ̀. Mo ti bury mẹ́ta lánàá. This is two this morning. This is two. Look at this sick bird. Mi ò rówó tí máa fi ra oògùn, tí máa fi rògùn fún. Ẹ wo cage, ẹ wo cage. Look at cage, a very quality cage. Ó ti ń get rotten because I don't have money to stock birds inside, and I'm trying to ensure food security in my country. I have adopted you, my government. I have adopted you as my grandparents. I have adopted you as my father, as my mother. Please come to my aid. Come and help us. Ó ní abiyamọ kì í gbọ́ kún ọmọ ẹ̀ kó má ta ti wèrè. Tí ẹ bá ní ọmọ ẹ nírú mi nílé, tí ó bá ké pè yín, ẹ di dandan kẹ́ ta tí wèrè. Ó yá, please come for our help. Come to our aid. Come and help us. We need you. We need you to come and rescue us. Until you stand up, until our children are telling us not to calm down. They are asking us to speak up. They are asking us to speak up that we need assistance and we need you, because you have encouraged us to go into farming, and you can't leave us now, because if we can crown a person that is waking up inside Big Brother house every day to be crowned 85 million naira, if I have that 85 million naira, I will ensure full security in my country. I will ensure job employment in my country. Please come now and come and rescue us. We need you. We need you. We want you.